A kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Mo kí gbogbo yín o níbi tí ẹ ti ń wò wá. Lásìkò yìí, màá máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run. Màá fẹ́ kí wọ́n kí yín, kí wọ́n sì dárúkọ wọn fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wọ́n. Lóòótọ́ wọn kì í ṣe àìmọ̀ fólóko. Ẹ bá kí àwọn tó wò yín.
Mo kí gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, níbikíbi tí ẹ lè wà báyìí, àtẹni tó wà láàárọ̀, àtẹni tó wà lálẹ́, àtẹni tó wà lóru. Ẹ kú dédé ìwòyí. Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín.
Ogun èṣù kò ní borí wa ní orúkọ Jésù.
Àmín.
Níbikíbi tí a bá kọjú sí, ilẹ̀ rere ló máa jẹ́ fún wa ní orúkọ Jésù.
Àmín.
Orúkọ tèmi ni Prophet Fẹ́mi Wahab of Believing in Christ Ministry, Believers Citadel. Mo lérò pé gbogbo yín ni ẹ ti máa gbọ́ mi láti ilẹ̀ wá. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run á wà pẹ̀lú wa ní orúkọ Jésù. Ẹ ṣé, olótùú.
Àmín. Tọ́ ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yín, a mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tó fi ilẹ̀ òkèèrè lọ́hùn ṣe bùgbé lẹ́jẹ́, òkè òkun lọ́hùn lẹ́wà. Ṣùgbọ́n ẹ ti máa ń sọ dáadáa láìmọye ìgbà wípé ọ̀rọ̀ àwọn èèyàn máa ń jẹ yín lọ́kàn gidi gan. Òun ló wá fà á tó fi jẹ́ pé ìfọ̀rọ̀wánilẹ́nuwò àsìkò yìí ó máa dá lórí ohun tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ wa. Lásìkò yìí, ọ̀rọ̀ kan ń jà rìnrìn káàkiri lójú òpó ayélujára tó ní nǹkan ṣe pẹ̀lú ọmọkùnrin kan, àwọn bí ọmọkùnrin la máa pè tàbí ọmọbìnrin tàbí arábìnrin, Bobrisky, tó yí ara ẹ̀ padà kúrò ní ọkùnrin tó lọ di obìnrin. Nígbà tó ṣe yìí, a ti ráwọn kan tí wọ́n ti jáde tí wọ́n ní àwọn náà ó ṣe bíi tiẹ̀ bí ò bá sì gbésẹ̀ kankan lórí ẹ̀. Tá a bá sì wò ó lábẹ́ òfin, wọ́n ní n tó tì í ṣe yẹn ò tí ì ta kòfin, ìyẹn òfin Nàìjíríà. Ṣùgbọ́n lábẹ́ òfin Ọlọ́run ńkọ́, ǹjọ́ ta kòfin bàbá wòlíì?
Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi. Ṣe rí ẹ̀sìn Christianity, bí a ṣe ń wò àti bí a ṣe gbà á, ó jẹ́ nǹkan tó máa ń yà mí lẹ́nu gidigidi. Ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ìbéèrè tó lágbára ni. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ pé irú arákùnrin tí ẹ sọ ń sìn, irú wọn pọ̀. Torí pé òun gbé tiẹ̀ jáde, òun la ṣe mọ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tẹ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń sìn, ẹ sọ pé àwọn ọ̀dọ́
Bẹ́ẹ̀ni.
ní bí ọdún 2 mo fi máa ń kọ́ àwọn ọ̀dọ́ ní ọjọ́ méjì méjì láàrin ọ̀sẹ̀ ní bí 2020, no, 2019, no, 2020, 21, 22. Mo máa ń kọ́ àwọn ọ̀dọ́ lóyún every two Saturday, Sunday, Saturday, Sunday. Mo máa ń lo 1 hour pẹ̀lú wọn. Wọ́n máa ń sọ opinion káàkiri àgbáyé. Èmi wà tó bá ń sọ̀rọ̀ gan, ẹlòmíà sọ pé àwọn ògbọ́n kan tó ń because mi máa sọ American English, mi máa sọ British English, èmi dẹ̀ máa ń gbọ́ nǹkan tó ń sọ. Ṣé mo pé ìlú òyìnbó ni mo wà, ojú ti rí, ojú ti rí gan. Ṣé mo pé tí ẹ bá wá ọ̀dọ́ 100 sílẹ̀, 90, 90 ló máa sọ pé kò sí Ọlọ́run. Ẹ wá wò wípé ṣé bí inú Kìrìsìtẹ́nì náà bí àwọn ará bí yìí sí? Ok, ẹ jẹ́ ká gbé báyìí. Ní ilẹ̀ adúláwọ̀, láfíríkà continent, ẹ rí wípé àwọn òyìnbó yìí ló gbé ẹ̀sìn wá bá wa, a ò mọ̀ ń pa ẹ̀. Tí ẹ bá dé ibi, ẹ rí ilé ìjọsìn 450 years wọ́n ti kọ́. Ẹ wá wò wípé níbi táwa ti wá, the oldest church, mo rò pé ó ti wọ 150. Kí ló táwọn ọmọ wa tó wàá ṣe kinní yẹn tó fi wọ́n rí bó ṣe dà yìí? Kò yà mí lẹ́nu o. Ṣé gbogbo nǹkan yìí, àwa òbí ọwà ló ti máa ń wá. Ẹ jẹ́ ká bára sọ títọ́ ọ̀rọ̀. Torí mo ní àwọn ọmọ, ṣé ẹ bá bí ọmọ kalẹ̀, Bọ́lá Tóbi, ẹ̀ náà ti ń bí ọmọ fún Ọlọ́run bẹ̀yìn, ẹ máa súnmọ́ àwọn ọmọ yín. Ṣe rí àṣà àwọn bàbá wa láyé àtijọ́ yẹn, ìgbà yẹn kò sí technology báyìí. Technology, èèyàn kan lè wà nínú yàrá ẹ̀kọ́ máa kọ́ ní ìkọ̀wé nìkan ní anywhere lágbàáyé. Ṣùgbọ́n láyé gba títí wa, láyé gba tàwa kéré yẹn, kò sí tó jọ bẹ́ẹ̀, ojú àwọn òbí wa ká wa. Ṣùgbọ́n sìn tẹ bá ń súnmọ́ àwọn ọmọ yín, tí ẹ̀ ń gbọ́ tẹnu wọn, á lè máa fún wọn ní àmọ̀ràn.
Wọ́n ṣe ń ṣe eré, wọ́n ṣe ń ṣe eré, wọ́n máa jágbe mọ́mọ́ yẹ́gẹ́ sọ́hun tẹ́gẹ́. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò jẹ́ kọ́ mọ́ lè pọ̀ out ẹ̀. Kíní yẹn ò déédéé ṣẹlẹ̀ lọ́jọ́ kan, díẹ̀ díẹ̀ lèèyàn máa ń dàgbà sínú nǹkan báyìí. Tó bá wá délẹ̀ tán, agbára ò ní ká, àkàrà lé, àkàrà oko. Ẹlòmíì nínú wa, owó, owó, owó la máa lé. Mí ní kí n máa lówó, ṣùgbọ́n ọmọ tó bí sílẹ̀, ọjọ́ iwájú ẹ nìyẹn. Inú kó bá orúkọ ìdílé ẹ jẹ́, inú kó torúkọ ìdílé ẹ ṣe. Torí olórin kọ́kọ́ ni kan gbà kan, ó ní díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, púpọ̀ lọ́wọ́ òbí tó bí lọ́mọ. Torí pé kí ni àwọn náà wọ́n kíní yẹn, wọ́n gbégbèsè yẹn ni kó tó di pé kíní yẹn rí báyìí. Tẹ́ bá sọ fún mi pé àwọn èèyàn fẹ́ máa, wọ́n máa kọ́ àṣà yẹn, òótọ́ ni. Mo rántí nígbà tí mo ṣe olórí ìjọ kan nílùú òyìnbó yìí, kì í ṣe pé mo jẹ́ administrator ni o, tí olórí náà la máa pè. Ṣe rí àwọn tó ń ṣe, àwọn tó tẹ̀ sọ yìí, wọ́n tó mẹ́fà tó wá sí ilé ìjọsìn wa. Èmi dẹ̀ ni máa ń bá àti máa lọ wára wa. Màmá kí ayọ̀ máa ń wò pé irú èèyàn wo lè ní. Èmi jẹ́ ẹ̀dá kan tí kì í kórìíra ènìyàn. Mi ta ti ń ṣe ní ta ti ń ṣe ṣàṣìṣe ni pé àwa èèyàn gangan à ń ba nǹkan jẹ́ sí. Èmi ò sọ pé oní tí onítọ̀hún ṣe dáa, torí ẹni tó ṣe nǹkan iná mọ̀ pé kò dáa. Ẹ jẹ́ ká bára sọ títọ́ ọ̀rọ̀. Yorùbá máa ń pa òwe kan, wọ́n lẹ́ni tó burú mọ̀, ẹni tó máa sọ fún òun ló ń wá. Torí mo rántí nígbà kan, nígbà tí bàbá ẹni tá à ń sọ yìí kú, kò múra gẹ́gẹ́ bí obìnrin lọ síbẹ̀ o. Tẹ́ bá gbọ́ ìtàn yẹn dáadáa, àwọn kan sẹ̀ǹdí ẹ̀ sí mi. Ó mọ̀ pé kò dáa, ṣùgbọ́n ó ti wọnú kinní yẹn tán, kò tó padà. Àdẹ̀mọ́rú májẹ̀mú tọ́ ní tọ́ máa ń ní májẹ̀mú, àwọn ò lè mọ̀.
Ṣé kìí ṣe pé wọ́n kàn fi ń ṣeré lásán? Àbá rò pé fọ́ọ̀nù ni wọ́n fi ń ṣe.
Eré kẹ̀ kò ń ṣeré. Ó dàbí ẹni tó lọ wọ ẹgbẹ́ òkùnkùn ni. Wọ́n á ti sọ oríṣiríṣi nǹkan fún, kò dẹ́ni fọ̀rọ̀ yẹn lọ. Mo ní ọ̀rẹ́ kan gbà tó ṣe gbẹ́ tó ṣe tó wá ṣe tó ń ṣe, ó sọ fún mi pé ijọ́ tó bá wọlé ló máa mọ̀, ọjọ́ tó máa jáde ò lè mọ̀. So èèyàn á ti wọnú kinní yẹn tán, wọ́n máa dẹ́rù bá ẹ. Wọ́n dẹ̀ máa jẹ́ pé àwọn alágbára. Èèyàn á wò pé inú ẹ̀mí mi àti eléyìí, èwo ni kì í ṣe ń bẹ̀. Ṣé nìkan ó ṣòro láti mọ̀ tẹ́ bá súnmọ́ àwọn ọmọdé tó máa ń gbọ́, kò sẹ́ mo ṣe ń wò mí, tí ẹ bá mi sọ̀rọ̀, máa ń farabalẹ̀ gbọ́ wọn dáadáa. Tí ẹ bá wá sí, tẹ́ bá nínú ìjọ, máa ń gbàdúrà lórí ìlàbá, ẹ máa rí i pé tẹ́ bá rí i pé tẹ́ bá jẹ́ bí 100, 20 ló máa jẹ́ ẹ̀sìn mi tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe Kìrìsìtẹ́nì. Wọ́n dẹ̀ máa wà pẹ̀lú wa, àjọ máa gbàdúrà, wọ́n máa sọ̀dá mẹ́wàá. Ẹ máa wò kí ló fà á. Mo fún wọn ní àyè, mo dẹ̀ ń dúró tì wọ́n. Ẹnìkan kí ló kàn mí tó ti wá, wọ́n lè máa fún ẹ lówó léèwé, ọba jẹ́ ẹ̀sìn mi, kò tí ì tó kàn mí. Mo máa ń fún kálukú láì láti sọ̀rọ̀. Ṣẹlẹ̀ ní tí ẹ̀ ń sọ yìí, nǹkan tẹ sọ yẹn ó kò dáa rárá, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ pé ilẹ̀ ṣẹ́ kínní yìí, gbogbo akọ̀rọ̀ rí lójijì ni. Ṣé ọmọ yẹn sì Ṣé mọ̀ ìkọ́kọ́ lẹ́ ṣe media personality ní ẹ bẹ̀rẹ̀ lé ní oyún mi tẹ́ ti bẹ̀rẹ̀.
Àgbọ́yé. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀yin ló yé àtàwọn òbí yín bí àwọn ọkùnrin náà ṣe rí nìyẹn. Ṣé wàá fi ká máa wọnú Báíbù? Tí wàá ní kí n máa sọ̀rọ̀ kalẹ̀, ilẹ̀ máa kún. Báíbù sọ fún wa nínú Deuteronomy 22 verse 5, ó ní kò dáa kọkùnrin máa wọ̀ aṣọ lásán ni o, kọkùnrin máa wọṣọ obìnrin, kóbìnrin máa wọṣọ ọkùnrin, ká sọ pé kẹ̀ wá yí ara ẹ̀ padà. Ẹ jẹ́ ká wò ó, Ọlọ́run lòdì sí i, ṣùgbọ́n èmi ò lòdì sí èèyàn. Ṣé rí àwa ẹ̀sìn ẹlẹ́sìn ìgbàgbọ́ tí a ò mọ̀ òun ni pé a kò gbọ́dọ̀ kórìíra ẹnì kankan.
A ò gbọ́dọ̀.
Bó ti nǹkan tó a kò gbọ́dọ̀ kórìíra èèyàn kankan. Tó Ọlọ́run ò kórìíra ẹnì kankan, torí Ọlọ́run ni à ń ṣojú. Ọlọ́run ò kórìíra ẹnì kankan. Nítorí Ọlọ́run máa ń ṣe ni pé nǹkan tó ń ṣe tí kò dá yẹn, Ọlọ́run máa kórìíra. Torí pé kí ni, èmi ti rí èèyàn tó yẹ pé nǹkan tẹ̀ ń sọ yìí ló jẹ́, ó dẹ̀ yí padà, ó dẹ̀ di ìránṣẹ́ Ọlọ́run. Ṣé ká sọ pé Ọlọ́run gọ̀ ni? Ó padà di, ẹ mọ̀ pé olóòtú, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín lẹ́nu. Ṣẹlẹ̀ ní tọ́lọ́run bá fẹ́ lò, èṣù á dà láàmú. Mo ní ẹnìkan tó pè mí láti orílẹ̀-èdè ìlú kan, mi fẹ́ dárúkọ ìlú yẹn. Ó sì dẹni mẹ́ta báyẹn sí tó pàdé mi lórí ìlà báyìí, tó ní kí n wá kọ́ wọn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣé wọn pé èyí tó kéré náà ti bímọ, ìyàwó mẹ́ta ti bímọ fún. Tó lè pé ẹ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ kó ìyàwó kan lọ, obìnrin mẹ́ta ti bímọ fún wọn. Wọ́n dẹ̀ ní ìpè. Ṣé ká wá ṣe pé wọ́n má ṣe pè yẹn ni? Ẹ dá mi lóhùn. Mi lè sọ pé wọ́n má ṣe é. Ọlọ́run ló pè wọ́n, ṣùgbọ́n èṣù dẹ pápẹ́ fún wọn, dẹ̀ wọnú ẹ̀. Ìyẹn ló wá jẹ́ pé báyìí lómi jẹ́ pé a ní adigunjalè lòún tẹ́lẹ̀, olórí lẹ́kùnkùn lòún tẹ́lẹ̀, òun á jọ̀rọ̀. Ẹ wá òkè, báwo ló ṣe jẹ́? Èṣù ló ń lò wọ́n.
Èṣù.
Èṣù ló lò wọ́n, because kò sẹ́ni tí orí ẹ̀ máa pé ọ̀dà bẹ́ẹ̀ ṣe wà yín sí ìhun tí mo ní lára lẹ́ní lára, kí ló bá máa wù mí lára yín? Ẹ yà sọ fún mi.
Hmm.
Ẹ rò ṣé kò sóbìnrin nílùú ni àbí kí la fẹ́ ló fẹ́ fà á? Ṣé bàbá àti ìyá tiẹ̀ tẹjọ gbé bó ṣe gbé nìyẹn?
Hmm.
Ẹ jẹ́ ká bá ra ṣẹ́rí kinní yẹn tí ẹ bá ní kó ti téèyàn ti ná bọ̀, kinní yẹn ń ṣe nǹkan tó yí sí bẹ́ẹ̀ àti kékeré, kinní yẹn ti máa wọ̀ wọ́n lára bẹ́ẹ̀ kún ọ̀rẹ́ ní fọ̀rọ̀ lọ.
Hmm.
Lèmi àlọ́mọ tí ò da òun lè kó lé òun á bí ìgbà tó fi ejò torí ọmọ yẹn máa padà wá á ti wá dirú mọ́lẹ̀.
Ṣé pé kì í ṣe nǹkan tó dáa kéèyàn lọ́mọ kúrò nílé tó bá ṣẹ̀?
Tó gbogbo nǹkan báyìí èmi kàn lè ṣe ẹ̀ là. Ibo lè fẹ́ lé sí?
Hmm.
Yorùbá ní a kì í lé ọmọ burúkú fún ẹkùn pàjẹ́.
Pàjẹ́. Hmm.
Àwọn bàbá wa ní làákàyè gidi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó pé kí ni èèyàn mọ ibi tí ọ̀rọ̀ yìí ti wá wá. Ṣùgbọ́n ká máa jọ pé ẹnìkan ò dá ẹnìkan, mi ò kì í fẹ́ gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn torí kò sẹ́ni tó mọ̀ la.
Hmm.
Ẹ wo King ẹ wo Paul bó ṣe jẹ́ nínú Bíbélì, ohun tó wá padà wá dà.
Hmm.
Àpẹẹrẹ ilé ayé nìyẹn o.
Hmm. Hmm.
So nǹkan tó ṣe yẹn tèmi rí kíní yẹn kò dáa rárá, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa kọ̀. Tẹ́ bá tẹ́rí, ẹ mú ẹgba dání, ẹ wá mú ẹran dání, ẹ wá ń pe ajá, ẹranko nìyẹn o, ajá yẹn ò ní wá.
Mhm. Hmm.
Ọ̀dà ẹni tí à ń sọ yìí, tá bá ní bó ṣe tó ṣe ò dáa kò dáa, báwo ló ṣe fẹ́ yí padà?
Hmm.
Ẹnìkan à ń pè lágọ̀bọ̀pẹ̀, ẹnìkan à ń pè nígbà, adẹ̀ ní Kìrìsìtẹ́nì ní wá. Ṣé tàbá ń fẹnu àbùkù ṣe wọ́n yẹn, ajẹ́kọ́ wá bá wa, wọ́n á sá fún wa torí wọ́n á rí i pé àkórìíra wọn. Tó yẹ yín tó àwa Kìrìsìtẹ́nì, ayẹ̀ká mọ̀ pé ilé ayé èṣù ti gbàjọba.
Àgbọ́yé.
Ìgbọ́dọ̀ máa fi ọgbọ́n ṣe é. Gbogbo àwọn tẹ́ ń wò tó ń ṣe bá dáadáa, tó ń ṣe kinní yẹn, tẹ́lẹ̀ kan ní òun lọ́mọ kan, ọmọ yẹn fẹ́ tẹ̀lé kinní yẹn, ọmọ tó bá fẹ́ tẹ̀lé, ṣé ọmọ yẹn yín sìn? Mo máa ń sọ fún àwọn èèyàn, ṣe ilé ayé yìí ó dàbí ilẹ̀ tí à ń tẹ̀ yìí, ilẹ̀ tí à ń tẹ̀ mọ́lẹ̀ yìí.
Mhm.
Ṣé ẹ pé tẹ́ bá gbin ẹ̀wà síbẹ̀, ó máa hù?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá gbin igbó síbẹ̀, ó máa hù.
Mhm.
Wọ́n lọ rọra gbó ló gbìn síbẹ̀ o, tó bá dẹ̀ mú, á máa ṣe kọ́tọ̀kọ́tọ̀. Tó bá dẹ̀ mú, tó bá dẹ̀ sí ẹ̀wà wá jẹ́, á máa dán láwọ̀ ní tó bá gbé síbẹ̀. Another thing ni pé ṣe rí technology tá ń lò, íńtánẹ́ẹ̀tì nǹkan kan yìí, ẹni bá ní ọmọ, mo bẹ̀yìn, ẹ jẹ́ ká wọ ẹ jẹ́ ká wọ ká máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láwọn ọmọ wa dáadáa, torí pé sí tí èèyàn lè kọ́ nínú kẹ́yìn.
Hmm.
Èmi tí ẹ̀ ń wò yìí, ṣe ń gbọ́?
Hmm.
Tí n bá ṣàlàyé, ẹ máa wò kí wàá ló ṣe possible fún mi yẹn fẹ́ dárúkọ ni. Àwọn kan wọ́n ti send message sí mi rí, wọ́n ti pè mí rí, tó ní kí wọ́n á jọ ìyẹn ẹgbẹ́ àwọn òyìnbó tó máa ń pè ní ẹ̀ṣin kan mi ní dárúkọ ẹ̀ mọ́ tí ẹgbẹ́ ìmọ́lẹ̀ náà ń pè jẹ́ pé èèyàn á dolówó òjijì, á jẹ́ fímọ́.
Hmm.
In fact, mọ́tò train kan ní máa wọ̀ láti inú ilé mi bá débẹ̀, ìṣẹ́jú 15 mo ti débẹ̀ o.
Hmm.
Mo sọ àwọn tó yẹ pé wọ́n sọ fún mi pé àwọn máa invite wọn síbi kan, wọ́n dárúkọ àwọn mo ní kí ló kàn mí, má dárúkọ ẹnìkan kan fún block, máa ń block gbogbo wọn ni. Ní ọjọ́ orí mi nìyẹn o. Ẹ wá wo àwọn kéékèèké yẹn tó máa encounter. So ẹ wo, ayé ti dojúrú, àwọn òbí gbọ́dọ̀ múra.
Hmm.
Òbí gbọ́dọ̀ múra o. Ẹni tó mọ àyàn tí a yanjú lásìkò technology yìí á ṣe double iṣẹ́, because kódà kó máa fún ọ lójoojúmọ́, o ò lè fún nìkan tó fẹ́ tán.
Hmm.
Kó máa wọn sọ̀rọ̀ lójoojúmọ́, o lè bá wọn sọ tán, ṣùgbọ́n máa ṣọ́ àwọn ọmọ yẹn, lè bá wọn sọ ọ̀rọ̀, kó máa fún wọn ní hope. Èyí tó ti wá burú jù ni pé ẹni tí ò jẹ́ kí àwọn ọmọ ẹ̀rọ nǹkan kan jẹ, tó wá ní kó lọ fine ìwé ara wọn, ó lè díẹ̀ bí mi náà ṣe ń gbà tèmi ni ayé ìsìn ti yàtọ̀.
Hmm. Hmm.
So ẹ jẹ́ kí n dákẹ́ mẹ́ torí kí n jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Ẹ pẹ̀lú gbogbo eléyìí, ẹlòmíì wà tó jẹ́ pé ó ń try gbogbo best ẹ̀ gẹ́gẹ́ bí òbí, ó ń sa gbogbo ipá rẹ̀ wípé kí ọmọ kó lè ṣàṣeyọrí, ṣùgbọ́n síbẹ̀ ibi kọ̀ náà ló já sí. Ṣé a fẹ́ sọ pé ogun ayé kan ló ń ja ọmọ yẹn tí ìsapá òbí ò fi ní ìyọrísí ire lórí ẹ̀?
Mi tí ẹ gbé ọ̀rọ̀ lọ yìí, ogun ayé wà tó le gidi. Ogun ayé wà tó le gidi. Ṣùgbọ́n mo máa ń sọ fún àwọn èèyàn, àwa la máa ń ṣílẹ̀kùnlẹ̀ fún ọ̀tá láti wọlé. Ọ̀tá ò ní lágbára lórí ẹnìkankan torí Ọlọ́run ló dá wa, ẹ̀mí Ọlọ́run dẹ̀ wà lára ẹnìkankan.
Hmm.
Ṣùgbọ́n ṣe rí, kọ́lọ́n kó ṣàánú ni olótù. Ẹlòmíràn tó yẹ pé ọkọ tó fẹ́ báyìí o, ọkọ ọlọ́kọ ló gbà.
Hmm.
Ẹ̀san kìíní àdó dà wọ́n ọmọ yẹn, wọ́n ní atakóró wọnú àdó kò lè gbọmọ inú ẹ̀ wọ̀. Ẹlòmíràn tó yẹ pé ọkọ tó fẹ́ gangan pàápàá, bí kò máa fìyà jẹ ọkùnrin yẹn, kò máa yan àlè, gbogbo kí n máa dúró dọmọ. Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan o.
Hmm.
Èmi tó wá ní pé tí wọ́n ní òbí ń ta gbogbo pa, ta gbogbo irú pa wo.
Èrè kò fún ọmọ lóúnjẹ, kó láṣọ fún nípa o. Àwọn ọ̀rọ̀ ṣítí, àwọn ọ̀rọ̀ ìdùnnú. Ṣé rí bí èmi ṣe máa ń bá ọmọ tèmi sọ̀rọ̀ ni pé, ṣé ń gbọ́ mi? Mo fẹ́ ṣàlàyé fún gbogbo òbí pátápátá.
Mò ń gbọ́.
Mo máa ń, Yorùbá ni mo fẹ́ lò. Mo máa ń carry àwọn ọmọ mi along. Kọ́ ló ń pè Yorùbá yìí náà.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé kókó ibẹ̀ náà tó ń túmọ̀ sí náà ni pé ẹ máa ń kó wọn mọ́ra dáadáa.
Èdè òyìnbó ìjọba fẹ́ bà nǹkan jẹ́ o. No, mo máa ń carry wọn along pẹ̀lú gbogbo mo ṣe ń rìn ìgbésí ayé mi lọ. Báwo ni mo ṣe lè Yorùbá yẹn? Ṣé mo pé ìgbésí ayé yìí sìn?
Òun náà ni ẹ ti sọ gan wípé ẹ máa ń fún wọn ní àwọn ọ̀rọ̀ àlàyé lórí bẹ́yìn gẹ́gẹ́ ṣe ń lo ìgbésí ayé yín.
Ká pé
Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn.
no, ìdí mo dá ti sọ ni pé bí mo ṣe wà yìí sìn, ẹ gbọ́ mi, bí mo ṣe wà yìí sìn, àwọn ọmọ mi mọ̀ pé ní oṣù tó ń bọ̀, ìpinnu mi rèé, ní ọdún tó ń bọ̀, ìpinnu mi rèé, iye tí mo rí lóṣù rèé, bí mo ṣe ń náwó mi rèé, bí mo ṣe mọ̀ pé àjọ ń bí kàkà wà nínú mọ́tò ni, kíkan jẹ́ kọ̀ǹdọ́tọ̀, kíkan jẹ́ kinní, ṣé mọ̀ pé àjọ ń bá ìgbésí ayé yẹn lọ ni pẹ̀lú wọn.
Pé èèyàn carry èèyàn along, ní tó túmọ̀ sí nìyẹn. Òun náà, òun náà ni.
So wọn ò ní fẹ́ ṣe nǹkan tó máa dá wa padà. Ṣé ẹ ti rí làákàyè mẹ́yẹn? Ṣùgbọ́n lòmíì, ọmọ ò ní mọ plan tó ní, á lè máa wò pé òun ti wọ́ tí kò máa lo mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Ó rí sọ nígbà tó rí ọ̀rẹ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá carry àwọn ọmọ along, tó mọ̀ pé o ti ralẹ̀, iye báyìí ló fẹ́ fi ṣe, nítorí fẹ́ ṣe lẹ́yìn, ṣé mọ̀ pé òun náà ní béèrè, tó dẹ̀ mọ̀ pé nítorí níyẹn òun náà ní ìpínlẹ̀ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a kì í ronú bẹ́ẹ̀. Àṣà àwọn bàbá wa là ń tẹ̀lé. Technology ti bá mẹ́tìsì jẹ́. A gbọ́dọ̀ máa carry àwọn ọmọ wa along pé ìrìn àjò mi o, èyí tó fẹ́ ṣe lọ́la rèé o, tí mo ṣe lọ́wọ́ rèé o, iye tí mo rí lóṣù rèé o. Ṣé rí, ṣé mọ̀ pé àwọn ọmọ ọkọ wà tí mo train, táwọn òbí wọn máa ń sọ fún mi, tó bá fún wọn lówó báyìí, tí nǹkan yẹn bá tó yẹn bá wálẹ̀, wọ́n á dẹ̀ dá change padà. Nínú Èkó yẹn náà, Èkó náà ń gbé o, wọ́n á dá change padà. Èmi àti màmá ẹ̀ pé ẹ jẹ́ kí n fẹsẹ̀ rìn lọ, à lè fún yẹn ṣe, à lè fowó yẹn ṣe nǹkan mi. Òbí wọn sọ fún mi pé wọn ò rí báyìí tẹ́lẹ̀. Mo nítorí pé kí ni ẹ̀ ń dá nǹkan ṣe. Ṣe rí wedding, òun ló wà fún ọkọ àti ìyàwó. Marriage, ọmọ wà nínú ẹ̀. Marriage is husband, wife and children. Tẹ́ bá ti di pé tí ń da yàtọ̀ sọ́tọ̀, ó máa fẹ́ tàwọn ọmọ yẹn o. Ẹ lè wo àwọn ọmọ tó jẹ́ ọmọ ọ̀tá lé, mo ti wà lára wọn rí nígbà tí wà kékeré. Ọmọ tójú mi rí, product ma bad marriage ni wọ́n tán lé wọn síta. Ìjọba kí àti fọ bàbá lẹ̀, bàbá ti fọmọ lẹ̀, ẹ̀mí wà tẹ́lẹ̀ bàbá ẹ̀ ti kú. Ẹ rí i pé 90% wọn kì í pé gbogbo wọn o. Ṣùgbọ́n ṣé mo pé tí wọ́n ti di pé olóògbé ti pà láàrin àwùjọ, wọn á máa kọ̀ọ̀kan mọ́ra. Bí ó ṣe rí nìyẹn. Ìyẹn kí n dúró bẹ́ẹ̀.
Tó ṣé n tẹ́ wá gbìyànjú àti sọ báyìí ni wípé irú àpẹẹrẹ ti Bobrisky tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn, ṣá fẹ́ sọ pé àwọn òbí ẹ̀ ló kùnà, ìyẹn fail, ṣé a fẹ́ pé àwọn òbí ẹ̀ ló kùnà lórí ọ̀rọ̀ ẹ̀ tó fi dì bẹ́ẹ̀ yẹn?
Ṣe rí, mo sọ̀rọ̀ kan fún yín kí mo ti nírú wọn tó pọ̀ dáadáa, bẹ́ẹ̀ mo kòwé kan fún yín: díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ àwọn burúkú, púpọ̀ lọ́wọ́ òbí tó bí. Òbí mi, wọn kì í bọ́mọ wí. Wọ́n lè pa àwọn farúgbó ara bímọ, wọ́n lè pa àwọn fìnira bímọ. Yorùbá, Ìgbò, sorry, mo ní Ìgbò, Bible ó sọ̀rọ̀ kan, ó ní àyà ọmọdé ni wèrè dì sí, ẹgbà tẹ́rẹ́ òun náà fi ń yọ. Òbí mi ò kì í bọ́mọ wí. Èmi ayé ló fà á, èmi àìgbọràn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kínní ọwọ́ òbí ni. Torí pé kínní, ẹ jẹ́ kí n sọ kínní kan fún yín. Gbogbo èèyàn pátápátá tó ń bí sí ayé yìí, empty brain la gbé wálé ayé yìí. Ṣé wọ́n bẹ́ẹ̀? Kò sẹ́ni tó gbé nǹkan kan sílẹ̀ ayé, òfìfo orí la gbé wá.
Empty brain.
Tó bá bí yín sílẹ̀ ilẹ̀ Lárúbáwá lẹ́nu, tó bá máa bẹ̀ sí ní sọ̀rọ̀, tó bá gbé wá sílùú yín, Lárúbáwá ni a máa sọ. Bá bí yín sílẹ̀ Ghana lẹ́nu, Ghana lè máa sọ. Tó kò sẹ́ni tó gbé ọkùnrin wálé ayé. Ǹtẹ̀ bá program síbẹ̀.
Ló máa ṣiṣẹ́.
So tó jẹ́ pé àwọn ọmọdé, kí lẹ wí?
Mo ní ló máa ṣiṣẹ́, ní ẹ̀ bá program síbẹ̀ ló máa ṣiṣẹ́.
Òun ní torí pé kí ni, àwọn ọmọ yẹn, àwa ni awakọ̀ tọ́lọ́run gbé àwọn ọmọ yẹn fún pé tọ́jú àwọn ọmọ yìí. Ọlọ́run á béèrè ẹjọ́ lọ́wọ́ wa o. Èmi tún ni pé àwa ọ̀dọ́ náà a gbọ́dọ̀ ṣé rí àwọn ọ̀dọ́. Èmi ìfẹ́ bá wọn sọ̀rọ̀ púpọ̀ jù ni pé brain wọn sì ọ̀rọ̀ brain wọn ò bá ṣe máa ronú kọ́ làwọn ṣe máa ronú. Àwọn kò máa wo kan ní wọ́n ń wo, wọ́n ń wo pé ó ní mo fẹ́ gbàgbọ́ bá jáde, kí ni máa ṣe sí? Ṣùgbọ́n àwọn àgbàlagbà la máa ń rò sọ́tún, la máa ń rò sósì. Ẹ wá fẹ́ sọ pé ẹni yẹn náà ti dàgbà, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kinní yẹn, ó ti ń ṣe kinní yẹn díẹ̀ bẹ́ẹ̀. Àwọn òbí padà tí wọ́n bá dé Èkó lónìí ẹ̀rí pẹ̀lú mi wà tẹ́ pé Ẹ wò pé èmi àní àwọn bàbá wọn lábúlé, wọ́n lè máa họ́sùn, wọ́n á ní ìwé ẹgbẹ́ wa ń bẹ̀. Etí lápájá ṣe tó mú jẹ, kejì àṣẹ kò ní mú jẹ o. Ṣé láwọn ọ̀dọ́ ní tèmi kàn fẹ́ bẹ̀ àwọn ọ̀dọ́ tó bá ń gbọ́ mi báyìí ni pé mo máa ń sọ fún àwọn ọmọ tèmi ọgbọ́n bí lọ́mọ, àwọn ní wá ń bí gbogbo tí mò ń bá ẹ sọ lẹ́nu, ayé mo fẹ́ tún ṣe o. Tó bá pẹ́ tó bá yá, màá kú ńjọ́ kan. Ní tó bá sọ̀rọ̀ ẹ̀ dà ló máa bá ara ẹ̀. Bàbá tèmi àti ìyá tèmi dà, wọ́n ti lọ, èmi náà máa lọ ńjọ́ kan. Ẹ jẹ́ kó máa yé wọn bẹ́ẹ̀. Ṣé dẹ́ wa nígbà táwa ń dàgbà, àwọn òbí wa ń sọ̀rọ̀ tán fún wa. Kí ni ẹ jẹ́ ó dẹ̀ bá mẹ́tì sí jẹ́, àwọn òbí wa kì í sọ̀rọ̀ tán. So ẹ ṣe rí ọmọdé, ẹ máa rántí pé ẹnìkan òun ni gómìnà lẹ́nu, ọmọdé ní lọ́jọ́ wájú, ọmọdé ní tẹ́lẹ̀ o. Ẹnìkan ní kọmíṣánná lónìí, ọmọdé ní tẹ́lẹ̀ o. Rántí pé àwọn kan lọ́jọ́ wà ní class tó jẹ́ nǹkan kan lẹ́nu, nǹkan kan ló sọ wọ́n ló dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ náà kọ́ láyé. Ìgbésẹ̀ kan lèèyàn ń gbé tí ń sọ ní orí burúkú, ìgbésẹ̀ kan lèèyàn ń gbé tí ń sọ ní oríire. Wọ́n fẹ́ ṣe nǹkan kan, wò ó pé ẹsẹ̀ tí mo fẹ́ gbélé ní níbo ló máa parí sí. Wọ́n kàn máa wò ó pé gbogbo èèyàn ló ń ṣe, kí ni òpin kìíní yẹn? Technology ó tún wá dáa. Wọ́n fẹ́ jẹ́ nǹkan kan láyé, wàá lọ síbẹ̀ pé ẹni tó jẹ́ nǹkan báyìí fẹ́ mọ̀ wọ́n lágbàáyé, wàá wá sọ wọ́n di role model. Wọ́n tiẹ̀ nímọ̀, wọ́n máa monitor wọ́n ṣe gbígbèsè ayé wọn yẹn, á lè help ẹ. Ká sọ pé torí pé ìlú ò dáa, nílùú òyìnbó yìí, níjọ́ tí máa ráyè mọ́ lè fídíò ẹ̀rọ àwọn ọmọ Nàìjíríà tó ń sùn ta. Mi ò àtẹ́kùn tó ń sùn ọdún kẹwàá rè. Ẹ wò pé wọ́n á lè máa sọ èdè Yorùbá wà láàrin wọn náà. In fact, a máa pòwe fún yín tó ń sùn ta èmi ìkọlà. Tí wọ́n á dẹ̀ máa gbọ́ bí tọ́rọ̀ yẹn ti wá, ẹ̀ rí wípé wọn ò ní background orientation tó ti yẹ yín sí. Torí pé kí ni gbogbo nǹkan iṣẹ́ ọwọ́ àwọn òbí ló wà, wọ́n á tún máa tún sọ. Ṣùgbọ́n ọmọdé ìtàn gbọ́dọ̀ máa rò ní pé bàbá yà á kú ńjọ́ kan, ìyá yà á kú lọ́jọ́ kan, èyí tí mo fẹ́ ra wọlé, ìbò ló máa parí mi sí, ìbò ló máa parí sí. Bó ti kó dàgbà tó, kò sóbi tó gbàdá kọ́ mọ̀ òun ṣáájú òun kú. Ṣùgbọ́n ìwọ ọmọ tó fẹ́ kọ́ ẹsẹ̀ bọ́ kiri yẹn, béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀dà sí àwọn ṣẹ́rí nǹkan tẹ́ gbé báyìí lágbára o. Ṣẹ́rí nígbà tí mo bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọdé, ọmọ yẹn káwọn àwọn òbí wọn máa wà ń bẹ̀. Ẹ mọ̀ pé Bọ́lá Tóbi, ayé ti bàjẹ́. 90% àwọn ẹ̀rọ ò ní ní ọkọ, làwọn ò ní níyàwó. Òyìnbó wà ní wọn, Nàìjíríà wà nínú wọn, Ìgbò wà nínú wọn, kí ló ti ń pè, Tanzania wà. Mo wá ń béèrè, mo kọ́kọ́ níjọ́ tó ń sọ̀rọ̀ yẹn papọ̀, mo bá wọn sọ̀rọ̀, mo wá pọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ẹ bá rí tí àwọn yìí sọ kalẹ̀. Obìnrin wà lára wọn o, graduate wà lára wọn o. Àánú ayé ṣe mí. Wọ́n ń sọ fún mi pé òkè kémi sọ ẹnìkan tẹ́ pé gbà tó fọ́kọ orí ló ti ń bẹ̀, bí kan lù wọ́n pa, bí kan padà bímọ méjì kan fi bẹ̀ lẹ̀. Tó dẹ̀ pé tó ń sọ wọ́n fún mi ní proof, wọ́n tún dárúkọ àwọn èèyàn. Kí ló fà á? Ẹ wo Bọ́lá Tóbi, èmi ò ní parọ́ fún yín o, mi ì sọ títí yín o, ẹ̀rù ń bà èmi. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ̀rù ń bà èmi. Ẹ mọ̀ tó ń bà mí lẹ́rù, tí mo bá kú lè ní, mo ṣe ayé wa because mo fi àwọn ọmọ tí mo bílẹ̀ sínú ewu. Ṣé nígbà tí àwa ń dàgbà, a máa ń lọ wo àwọn olórin náà, aago 1 òru, aago 12. Nígbà táwa ń dàgbà, a máa ń sùn dátò wá sínú ọ̀tá máa jíjọ́ kejì. Ìgbà táwa ń dàgbà, a bá fẹ́ lọ sílẹ̀ Ìgbò láti Èkó ń bẹ̀ yẹn, òru ní. Nílẹ̀ Haúsá, tá lè ṣé bá ṣe bá ayé nìyẹn, àwa fẹ́ sílẹ̀ fáwọn ọmọ wa yẹn. Abẹ́yẹn òru ni. Ṣé ẹ̀yin ò pé kíní yẹn ó ń burú sí ni? Ṣé tí ẹ bá wá kún sí ìwọ ni ó dà mo ṣe wà bẹ́ẹ̀ ṣe wà ń sìn, ẹ tráfù, ẹ wá fún oúnjẹ lẹ̀ fáwọn ọmọ yín, ṣé ẹ̀kọ́ kan yóò ní balẹ̀? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ kú ṣe rí o. Ẹ tó bá kú nínú àwa táwa ní sẹ́ẹ̀tì wa táwọn wá dà wà láyé sí, kó máa rò dáadáa pé ṣé bá a ṣe fi ayé ilẹ̀ fáwọn wa, ṣé ayé yẹn ó sì kí ọ̀ fún wọn, ó sì kí ọ̀, àwọn náà dẹ̀ mọ̀. Àwọn tó ń jiyàn tí tó ń jiyàn gbé ibi ẹnìkan ló bí wọn, wọn tá ń ṣàlùjọ nù. Àwọn tó ń jalè ìyá nìkan ló bí wọn. Ṣùgbọ́n níbi kan ní kíní yẹn ti wọ́ wá, kí ló dẹ̀ fa ni pé àwa òbí àmójútó nǹkan táyà mójútó. Òbí mi wà tẹ́ pé a lọ látàárọ̀ adé lálẹ́, àwọn ìyá wà ní ilé, kò sẹ́ni tó fẹ́ kọ́ ní kankan, mo sanwó léwe yìí náà, tíṣà, mo gba tíṣà. Ṣe rí ó bàbá tó mọ̀ yìí pé lẹ́yìn Ọlọ́run ẹbí ẹ lókun, lẹ́yìn Ọlọ́run tẹ́wọ̀ yìí kò sẹ́ni kankan mọ́, ẹbí èèyàn ni o, because Ọlọ́run ti dá ẹ, inú ẹbí kan ló dá ẹ sí. Ẹbí yẹn dẹ̀ rí, tó bá lọ bàjẹ́, o lè torí ẹ̀ kò lùsì ìjọba ọ̀run. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ronú báyìí. Tẹ́ bá wà wo kinní yẹn, wọ́n máa rí wọn tẹ́lẹ̀ máa kọ́ máa wọn pé ó mà ṣe o.
Torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe leader, follower ni wọ́n. Wọn ò mọ tí àwọn èèyàn ń karabọ̀. Àwọn yẹn sọ fún mi pé àwọn ò lè, in fact, mi lè confuse wọn tán, because nígbà tó bá sọ̀rọ̀ kalẹ̀ báyìí, èmi àti lọ á tún send àwọn oríṣiríṣi nǹkan sínú fóònù mi pé kí n listen. Ẹnu ẹ wò ó, ẹ wo rate single mother, ẹ wo rate single father. Ẹ dá mi lóhùn, ṣé bá a ṣe gbàgbà tẹ̀yìn dàgbà nìyẹn? Ẹ sọ̀rọ̀.
Kò rí bẹ́ẹ̀.
Ṣé ẹ wá mọ̀ pé irú àwọn ọmọ táwọn yẹn ń bí yẹn, ṣé rí ọmọ tó bàbá àtìyẹ́ ẹ̀ tọ́ dàgbà, kódà kọ́ má gbọ́dọ̀ ẹ̀ kẹ́pẹ́ ọmọ yẹn wà lóyìnbó, wọ́n á sì máa fẹnu kan bá ọmọ yẹn sọ̀rọ̀, ọ̀nà kan lọ́mọ yẹn máa rò. Ṣùgbọ́n ìyá lọ́tọ̀, bàbá lọ́tọ̀, ní tí kìnìyàn máa ń bí ò dáa. Sọ̀rọ̀ yìí sìn, àwọn ọmọ ẹ̀dẹ̀ rẹ, ọpọlọ wọn ò gbé nǹkan tó pọ̀ tó bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ń dán làwọn pè ní wúrà. Ó ṣe máa karabọ̀ nìyẹn. Bí ẹ ṣe ń wo àwọn tó ń wò yẹn, òkè làwa ń rí o, àwa ò rí ìsàlẹ̀. N tó mú wọn ṣe nǹkan yẹn, àwọn náà mọ̀ pé kò dáa o, ṣùgbọ́n wọ́n ti kọwọ́ bọ kinní yẹn tán. Wọ́n dàbí a bá ń wo fíìmù sí, wọ́n á jẹ́ kó ti kọwọ́ bọ ọ̀fẹ́ ṣògùn owó nígbà tí wọ́n á débẹ̀ pé nǹkan kan wọ́n á ń tọ́ ọgbọ́dọ̀ máa tẹ̀ wá lóṣooṣù. Àwọn tó wá fẹ́ kú nìkan ló kù. Ṣé wọ́n pé ọ̀sẹ̀ tó fẹ́ kú wọ́n á kí mọ́ tí àfìyàwó ẹ̀ lẹ̀, tó bá yá àfọmọ́ ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n kò ní kinní ẹ̀ nípinnu, ó ti tọwọ́ bọ kinní ẹ̀ tán, kò ṣe padà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìṣe rí. Bó ṣe rí nìyẹn. Èmi kì í gbè lẹ́yìn ẹnìkan. Èmi máa jẹ́ kí anybody mọ̀ bí tá a fi sí. Tí a fẹ́ kí ayé yìí kó yí padà, àwa òbí la kọ́kọ́ máa yí padà. Òbí mi, ojú ọmọ rẹ ló tó máa pe àlè, obìnrin ni o, àwọn ẹ̀dẹ̀ ń rí kinní yẹn. Òbí mi a máa wo pornography, àwọn ẹ̀dẹ̀ ń rí kinní yẹn. Òbí mi, ìyá alágbájá ń bọ̀ tọ́kí mi sí ilé, tó fẹ́ yàwó lọ́wọ́ ẹ̀ ni o. Ṣé wọ́n ìyá alágbájá ń bọ̀ tọ́kí mi ò sí ilé, kí ló tọ́ fún wọn yẹn? O ti kọ́ ọmọ yẹn nírọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ kìíní yẹn bí ẹ̀dọ́kùn yẹn, ẹ̀kún ọjọ́ iwájú níbi tàbí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Ṣé rí kìíní kan wá ni pé ṣé wá rí èṣù, òun náà wá ti ó ti já ọgbọ́n, ó wá wọnú ilé ayé wa, ó wá bí ìgbà tí wọ́n bá ń lo advantage, bí kó máa fún nǹkan mèremère, kó máa fi tan àwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ ni tẹ bá ṣe lè fà ọmọ mi báyìí deliverance báyìí, tẹ bá gbọ́ tó mi ọmọ mi máa sọ àlọ́ ọmọ kan àti wá sí deliverance ńjọ́ kan, ọmọ yẹn orí kí ló ti ń wo àwọn, mi fẹ́ dárúkọ àwọn ẹ̀sìn tá à ń sọ yẹn tó máa ń fún yàn ní agbára yẹn, kí ni ẹ dẹ̀ wọ ara ẹ̀ látòrí íńtánẹ́ẹ̀tì, ó dẹ̀ wọ ara ẹ̀. Wọn yẹn wà láláǹdì mo yẹn bá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí o. Lọ́dọ̀ọ̀dọ̀ ló kàn ṣe. Kí ló dẹ̀ fa? Òbí ni, òbí ni. Dúró pé kí ni àwọn tá à ń sọ yìí, wọ́n mọ nǹkan kan, wọ́n lè ga jù ẹ lọ lórí ìdúró, wọ́n lè ṣọ́ra, ṣùgbọ́n wọn ò ní kíní yìí. Ẹ jẹ́ sọ níkan fún yín, èèyàn jẹ́ medical doctor kò ní kó ní brain ní matrimony. Èèyàn lówó lọ́wọ́ kò ní kó má sick. Bẹ́ẹ̀ làwọn ọmọ yìí ṣe rí. A máa wò kó ti ga tó mi lóòró, tí kò yẹ kó mọ nǹkan bá kò yẹ kó mọ kíni ṣùgbọ́n tó dàgbà lọ́mọ wọn tó wà ní. Bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n stop mẹ́.
Tọ mọ ẹ òkè nìkan tó wá wà sà. Mo rí fídíò kan ní àìpẹ́ yìí kó tó di pa bẹ̀rẹ̀ fídíò tá à ń ṣe yìí. Níbẹ̀ láti rí ẹni tá à ń sọ̀rọ̀ pẹ̀ tá a fi wá mú lọ sínú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ generally, ìyẹn Bobrisky. Ọmọ ìdílé mùsùlùmí ni tó jẹ́ pé ó dìde tí yẹ pé bàbá ẹ̀, inú bàbá ẹ̀ ò dùn sí gẹ́gẹ́ bí tá a gbọ́ nígbà tó di pé ó yí rẹ̀ padà, bàbá ẹ̀ ní ha. Ṣùgbọ́n ibi tó rọ̀ wá ń lọ lélẹ́yìí, nígbà tó yá láìpẹ́ yìí, ó wá bẹ̀rẹ̀ sí fún níbi ètò ẹ̀sìn kan, ó wá bẹ̀rẹ̀ sí ó gbé ₦500,000 sílẹ̀ fún wọn bẹ̀. Tẹ́ bá rí bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí kí tán, bẹ̀rẹ̀ sí kí, tí àwọn olùṣọ́ àgùntàn bẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí kí, tí wọ́n bẹ̀rẹ̀ sí yìn láwo. Ẹ wá sọ fún wa, nírú ilé ìjọsìn bẹ́ẹ̀ tí wọ́n ti wá gbé irú nǹkan bẹ́ẹ̀ síta, àwọn èèyàn ya fídíò yẹn o, fídíò yẹn máa send ẹ̀ sí, kódà máa fi sínú fídíò yìí báyìí táwọn èèyàn ó rí.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ wá sọ irú yẹn.
Kí lẹ̀ tí wọ́n fẹ́ sọ? Ṣé kí ló tó gbà á lọ́wọ́ ẹ̀ àbí kí ló dé, kí lè fẹ́ tà àti bàjẹ́
tí wọ́n tún wá yìn, tí gbogbo wọn tún wá ń tán tún kí.
Báwo náà ṣe yìn?
Tán tún gbọ́ lọ́wọ́n ọba tóbi Wọ́n tún gbọ́ lọ́wọ́n ọba tóbi lórí ẹ̀.
Ẹ ṣàlàyé fún mi.
Ẹ wọ́n á wo fídíò yìí, àwọn èèyàn wò ó lórí ètò yìí náà ni wọ́n á wò ó. Nígbà tá a bá máa fi parí ètò yìí, á fi sí i, wọ́n á wò ó. Irú yẹn, kí lẹ lè sọ lórí ẹ̀?
Kí ni ẹ fẹ́ Ẹ kí ni? Ah, ṣe rí, tẹ bá béèrè béèrè nígbà míì, ọ̀rọ̀ máa ń pọ̀ lẹ́nu mi tó fẹ́ sọ jáde. Ṣé kí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, èmi àti sọ̀rọ̀ púpọ̀ because àwọn nǹkan yẹn máa ó ti wà lára mi tí mo fẹ́ sọ tipẹ́. Ok, ẹlòmíà ní àwọn kan kó ìjọba jẹ, wọ́n lọ san tithe in church.
Ṣé wọ́n kọ orúkọ ara wọn sínú tithe? Ẹlòmíràn sọ pé àwọn kan ó lè ní wọ́n lọ fún yẹn sọ́fìrìn. Ṣé bá pásítọ̀ tó fẹ́ mọ̀? Ok, èèyàn wá ń sìn, ṣé ń gbọ́? Ṣé mọ̀ pé ẹ jẹ́ nǹkan méjì ni o. Ẹni tẹ́ ń sọ ń pa èyí ń sìn, àáfàá mi àti òtí ẹ̀ ń wo íńtánẹ́ẹ̀tì, ó tiẹ̀ lè máa gbọ́, ó lè máa rí rí, ó lè máa gbọ́ orúkọ ẹ̀ rí. Ṣé wọ́n bẹ́ẹ̀? Alákọ̀ọ́kọ́ nìyẹn.
Ẹ má bínú, ẹ má bínú sáà ibi tẹ́ bá dé yẹn, ẹ má bínú. Àwọn tó wà ń bẹ̀, wọ́n mọ̀ pé Bobrisky ni o. Kódà wọ́n rí ó wà ó wà pí ẹ̀sìn wọn báyìí ni o tó gbowó kalẹ̀.
Ọ̀nà méjì ni Ẹ gbọ́, ọ̀nà méjì ni mò ń bá lọ. Ẹ pé àfihàn ṣe for example ni. Nígbà tó yẹ pé ó lè má mọ̀ rárá, ìyẹn alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo nǹkan pátápátá tọlọ́run ni. Èṣù tá à ń sọ ń pa èyí gangan, Ọlọ́run ló dáa. Ẹ má jẹ́ ká máa ṣe mistake o. Èṣù tá à ń sọ ń pa ẹ̀, Ọlọ́run ló dáa. Èèyàn gbé owó wá sí ilé Ọlọ́run láti wá ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ṣé màá wá ní kó padà ni? Ṣé òye yìí sì mí ní dá padà? Màá kàn ṣe ni pé màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, màá gbàdúrà fún ló tiẹ̀ rántí Ọlọ́run, kò lọ ná owó yẹn fún èṣù. Ṣé òye yìí sì? Torí mi ò tí wo nǹkan tẹ̀ ń sọ yìí sì. Ṣùgbọ́n another thing ni pé ṣe rí àwa olórí ẹ̀sìn, nígbà míì tá a bá ń ṣe nǹkan, ó yẹ ká máa wò pé a dàbí fígọ̀ táwọn èèyàn ń wò. Torí mo ṣe wà yín sìn, ẹnìkan ń yàlẹ̀, ẹnìkan ń ṣe, èmi ò lè ṣe, torí àwọn tó ń wò mí ó pọ̀. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ò kì í sábà ro nǹkan bẹ́ẹ̀ yẹn. A kò máa ń ṣe nǹkan casually. Bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ ń sìn torí ẹ̀ jẹ́ kí n máa sọ fáìlì omi nígbà míì, wàá kàn déédéé kọ́ọ̀tì ọ̀rọ̀ láàárín, lágbájá sọ báyìí, bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀ wọn ò ní sọ, torí àwọn èèyàn ń wò wá. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fi pé wọ́n ti rò pé ẹ kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀. No, if you can't beat them, you join them. Àwọn àṣàyàn burúkú ni. If you can't beat them, make a difference. Torí pé kí ni nǹkan tẹ́ ń sọ yẹn, 90% rántí Ọlọ́run lórí bẹ́ẹ̀. Ṣọ́ọ̀mù yẹn yín sìn. Ṣùgbọ́n ìwọ ṣé ìmáa sọ fáwọn èèyàn, iṣẹ́ wa yìí, iṣẹ́ àdàbí ẹni tó yẹ pé bí ìgbà tó bá ju ewé sójú omi, tí ewé yẹn move, ewé fúnra ẹ̀ àti ẹni tó jù síbẹ̀ kọ́ bí kí ni máa padà end sí. Bẹ́ẹ̀ ni iṣẹ́ wa ṣe jẹ́. Ẹni tó mọ̀ ẹ́ rárá, Ọlọ́run lè pè pé kó fún ẹ lówó. O lè gbàdá àfẹ́ nìkan kọ́ lọ́run ṣàmì sí, kódà ó lè fún ẹ lé. Ṣùgbọ́n kò máa gbégbàgbọ́ ẹ lórí situation tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó kún fún nǹkan lè yẹ kó lọ́n bínú gan síyàn pé, ah, ṣé ò nígbàgbọ́ nínú mi? Mo á pè é fún ọ̀pọ̀lọpọ̀ wa ajẹ̀bí inú yẹn o, mi ní parọ́ fún yín. Ṣùgbọ́n tèmi kàn rí bẹ̀ ni pé ẹnìkan ò lè gbó wá sílé ìjọ kéèyàn lè dànù, tí pé kí ni a gbọ́dọ̀ condemn èèyàn. Ṣùgbọ́n tí a fẹ́ ṣàdúrà fún tọ̀hún náà rè, kẹ́yìn kádùrà yẹn kọjá jẹ́ pé àdúrà táwọn máa ẹ tọ́ máa ń fi ẹ̀gbà káwọn náà rí bí onítọ̀hún. Ìgbọ́dọ̀ fọgbọ́n ṣe pé ẹni tó gbé kínní ìwà o, ìdọ̀tí ni láwùjọ. Àdúrà kóríṣiríṣi, ṣùgbọ́n àdúrà kéèyàn máa yìnyàn pé irú ẹ̀ ṣọ̀wọ́n, Ọlọ́run àtún máa ṣe gbàtẹ́lẹ̀ wọn pé ibi tó ti ń rí nǹkan, ibi tí ò dá ní. Ìtí mo kàn lè sọ pẹ̀lú àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run láàárín yẹn nìyẹn. Ṣùgbọ́n mi lè sọ pé èèyàn ṣe gbarú owó bẹ́ẹ̀, because irú owó bẹ́ẹ̀ yẹn sì, Ọlọ́run ló rán wá báyàn. Mọ́ṣáláṣí kọ̀ọ̀kan ló wà ládùúgbò yẹn, ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan ló wà ládùúgbò yẹn, kò sẹ́ni tó lọ́wọ́ òdẹ̀ lè lò fún yàn. Àbí Apostle Paul, anybody mọ̀, òun lọ́lọ́run wá padà lò. So tí mo kàn fẹ́ sọ láàárín yẹn nìyẹn.
Tó ṣùgbọ́n àwọn míì wá sọ wípé tọ́lọ́run bá tiẹ̀ wá fẹ́ lo èèyàn, ṣé bí owó, bí kí ẹni tán ti mọ ìwà ẹ̀, tán ti mọ ohun tó dìídì fi ń rí owó yẹn, àárín yẹn torí ẹlòmíì ni o, àárín yẹn mo fẹ́ kẹ́ ẹ yànnà náà dáadáa pé gbogbo èèyàn ló mọ̀ wípé ọ̀nà tẹ́ni ń gbà rí owó fún àpẹẹrẹ sìn.
Ó yé mi. Ọlọ́run ò dà Ọlọ́run ò dàbí èèyàn. Ṣé rí Ọlọ́run yẹn? Ah, Ọlọ́run máa ń yà mí lẹ́nu gidigidi. Ọlọ́run yàtọ̀ sáwọn èèyàn. Ṣé nígbà tí mo ka story tẹ́ ń sọ ìyọ́ yẹn, mo wá ń béè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní bóun ṣe ń ṣe nǹkan tòun yàtọ̀. Ẹ jẹ́ á lo Sodom and Gomorrah as example. Mo sọ fẹ́ nìkan jọ́ kan ní gbogbo àgbáyé yìí, kó jẹ́ ẹni 10 péré lọ́ba tí Ọlọ́run lọ́rùn, ẹni 10 Ọlọ́run máa gbé lọ sí ìjọba ọ̀run, kò sí ètò kan lọ́run o. Sódómù yẹn ìlú kan ni o lọ́tọ̀, Gomorrah ìlú kan lọ́tọ̀. Ṣé wàá rí i pé mọ̀lẹ́bí ẹyọ kan ni Ọlọ́run dá sí, ìyàwó ẹ̀ tó tún ṣàìgbọràn, Ọlọ́run sọ di yọ̀, kí ló kan lọ́run? Ṣe rí kọ́lọ́run kó ṣàánú wa ni. Tí ò bá sí owó lọ́wọ́ èèyàn gàgà ní Africa continent, kò sí ní tí ò ní máa ro. Kó tó wọ́n sọ fún yín yẹn o. Àfi ẹni tí Ọlọ́run bá dédé wà ní ara ẹ̀, ṣé tó bímọ tí ò tí lọ léèwé, táwọn ọmọ ẹni ìdígbà tó ní ìdíyàwó, wọ́n sì máa ronú, máa yàtọ̀.
Ṣùgbọ́n mi kàn máa ń tàwọn èèyàn ni pé gbé ìgbàgbọ́ ẹ lé Kristi lórí, òun ló pè ẹ́. Tọ́lọ́run bá pè ẹ́, á pèsè fún ẹ. O ò jẹun láàárọ̀, kò ní jẹun lọ́sàn. O ò lówó láàárọ̀, kò ní lówó lọ́sàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ o ò lè sọ orúkọ báyìí fún wọn, wọ́n ti wà ní ojú ẹ̀jẹ̀. Kí ló dẹ̀ fa ni pé ṣẹ́rí Áfíríkà, a máa ń ṣe kinní kan, a máa ń la ara wa lójú púpọ̀ jù. A máa fi nǹkan lára wa lójú, kò rí yẹn, kò sí yẹn bí. Èmi àní ilé kẹta mo kọ́ lọ́wọ́, èmi àní mọ́tò mi kẹta, wọ́n ní, "Ah, is it your car? This is one of them." What is the meaning of all those things?
Oppression.
Ilé ẹgbẹ́ kò dáa. Nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń fà á táwọn kí ń sáré àsápajúdé. Nígbà táwa ní kékeré, ẹ̀ náà mọ̀, bábà ó wà òkè pẹ̀lú nǹkan tó ní. Tailor, banker, kò sẹ́ni tó jẹ́ nìkan lọ. Wọ́n ń bára wọn wí pẹ̀lú rẹ̀ pọ̀ ní ayé kan déédéé. Ìfún nígbà yẹn, ẹ̀ẹ́dọ́mọ landlord mọ̀. Ìsìnmọ̀lẹ̀ pọ́n ń kọ́lé, wọ́n fi ń ṣe kí nígbà yẹn wọ́n ń kọ́lé láti máa gbé bẹ̀ ni. Wọ́n dẹ̀ ń kọ́ pẹ̀lú agídí, wọ́n ń jẹun kù mílíọ̀nù ọdún 15 kọ́lé yẹn. Ẹ̀ náà ṣá mọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan yìí kàn jẹ́ àwọn aládẹ̀ bàjẹ́ torí àwọn bàbá tó bí àwa àwọ̀ bá yẹn lọ́wọ́ wọn o. Ìwọ́n sọ pé tí irú àbá kú lè ní àlejò jẹ́ o. Ẹ jẹ́ kí n dákẹ́ mbẹ́.
Tọ́ ẹ ṣé o. In fact, gbogbo àwọn àlàyé yìí, gbogbo àwọn èèyàn náà ló ń gbọ́ tí wọ́n sì ń wò yín jákèjádò àgbáyé. Màá fẹ́ kẹ́ ẹ tún ṣe kinní kan ní dédé àsìkò yìí. Ẹ bá wa tún kí gbogbo àwọn tó ń wò wá ní dédé àsìkò yìí. Ẹ dẹ̀ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, fóònù nọ́mbà táwọn èèyàn fi lè pè yín, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń fẹ́ kàn sí yín gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ wòlíì tẹ́ sì jẹ́ olùkọ́, torí téèyàn bá ń gbọ́ gbogbo àwọn àlàyé yín, wọ́n á rí i pé wòlíì àtolùkọ́ lẹ jẹ́. Torí náà ẹ pe nọ́mbà yín, ẹ fọ̀rọ̀ àmọ̀ràn síta. Ilé ìjọ tọ́lọ́run ti ń gbọ́wọ́ yín ṣiṣẹ́, tọ́lọ́run ti ń lò yín gan, ẹ bá fi síta náà pẹ̀lú.
Ẹ ṣe. Kí n tó sọ gbélé tá a fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ mi, ẹ bá fẹ́ pè é, bá mo fẹ́ béèrè, mo fẹ́ sọ nǹkan kan. Ṣe rí, ó ní nǹkan tí mo ṣàkíyèsí, ó yẹ kí n sọ ọmọ ọ̀rọ̀ mi kí n tó máa béèrè ọ̀rọ̀ mi ni. Àwọn èèyàn mọ̀ pé kò sádùúrà tọ́lọ́run ò kì í gbà. Gbogbo àdúrà tẹ́ bá gbà báyìí lọ́ọ́ máa ń gbà. Mo sọ ń jọ́ kínní àná ní kọ́lọ́run sọ pé dúró ná, mo fún ẹ ń sìn mi ní fún ẹ rárá. A máa sọ òde bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ fún mi pé àwọn ti gbàdúrà, àwọn ti gbàwẹ̀, àwọn ti ṣe gbá kan, nǹkan sì gbá kan náà. Àfọwọ́fà wa ni torí àdọ́lọ́run mọ̀. So tó bá di gbàgbé tá a máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀ débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà nínú inú ìdè báyìí tẹ́ pé nǹkan kékeré báyìí ló máa yọ wọ́n kalẹ̀ o. Irọ́ wọn ní gbọ́, torí èèyàn ló ń control wọn, kò ní sọ Ọlọ́run. Ọ̀rẹ́ mi sọ báyìí pé ẹni tó yẹ kó nǹkan ló dá ẹ̀. Now, àwọn tó fẹ́ gba gbogbo àwọn èèyàn, ẹ jẹ́ kí n kọ́kọ́ gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ ní jẹ́ ọ̀dọ́, ẹ̀ ní jẹ́ ọ̀dọ́ láéláé o. Ẹ̀ di bàbá ńjọ́ kan, ẹ̀ di ìyá ńjọ́ kan, ẹni di kọmíṣánná, ẹni ó di ọmọ ọ̀tá, ẹni tó di gbá kan. Kékeré náà ti ń bẹ̀rẹ̀ o. Ààrẹ tí ò ní ìyá tí ó ní bàbá tán jí èèyàn, má dẹ̀bi bàbá ẹ̀ lórí. Bàbá mi ò da, kò sọ ẹ́ dolè. Ìyá mi ò da, kò ní kọ́ lọ́sọ ẹrẹ́ dàkúdà kọ́ máa bọ́ kọkùnrin máa bẹ́ẹ̀ sùn ọkùnrin. Ṣé bẹ́ẹ̀ náà ti dálé ayé àìbẹ́ẹ̀ kọ́ wọn náà mọ̀ pé kò dáa. Kò tó kọ́ bọ̀ nǹkan rò ó dáadáa, mo ní kíní máa padà já sí. Tó bá já síbẹ̀ tán, bàbá àjọ akúnjọ kan, ìyá akúnjọ kan, wọ́n ni wàá jèrè ìtìjú. Àwa bàbá àti ìyá náà dẹ̀ rí, mo fọlọ́run bẹ̀ yín, mo tún kẹ́ sáré tó ọjọ́ ọ̀la ńlá àwọn ọmọ yẹn. Báwo ló ṣe máa lára nígbà táwọn ọ̀rẹ́ máa kọ́ ọmọ mi ní kọmíṣánná, ọmọ mi ní mínísítà, ọmọ tiẹ̀ wáyọ̀ àlọ́gbà ẹ̀wọ̀n àkọ́mọ jẹ́jọ́ gá àwọn ọ̀rẹ́ rẹ̀ dá ń sọ yìí. Ìtìjú ni fún wọn náà. In fact, wọ́n gbọ́n mọ̀ pé bá kú, Ọlọ́run á béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká máa ronú lẹ́ẹ̀mí ká tó kọ́ bọ̀ nǹkan. Gbogbo àtàlẹ́ àpátápátá tá a jẹ́ ní ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mo fẹ́ bẹ̀ yín, ẹ má yẹ ká máa léèyàn dànù. Téèyàn bá jẹ́ ọmọ burúkú, téèyàn jẹ́ homosexual, téèyàn jẹ́ transgender, kò míì pé òun tòun ò lè wọ̀jọba ọ̀run. Toró ní la rí àmọ́lá onítọ̀hún ò tí ì kú, ó lè kù ìṣẹ́jú 2 kó fẹ́ kó lè change. Ẹ má jẹ́ ká lé wọn dànù. O ò lè mẹ́gbá dání, kò mú ewé dání, wàá jó ewúrẹ́ wá gbà ààrẹ gbà lọ́wọ́ ẹ̀ á sá lọ. Padà jẹ́ fẹ́ jẹ àwọn èrè ọkàn ara bí ìpadà sí àárín wa, ó jẹ́ kó máa lọ́kàn ajá fìfẹ́ fún àwọn èèyàn. Máa ń sọ fún àwọn èèyàn, Christian, we don't condemn, we correct, and we correct with love. Ètò ọ̀pọ̀lọpọ̀ máa ń condemn, iná ló wá wọ̀ ó wọ́ bàtà ọwọ́ ṣòkòtò ó no, òun ló ń tọ̀hún dànù nìyẹn. Tó ẹ jẹ́ kí n wá orúkọ ti tèmi lẹ́ẹ̀kan sí, òun ní Prophet Fẹ́mi Wahab. Madrid mo wà ní Spain, and dem máa operate online time to time. Nọ́mbà mi ní +34 698 256 476, +34 698 256. A tún wà lórí YouTube, Prophet Fẹ́mi Wahab. That prophet now, tí méjì ló wà ń bẹ̀, Prophet Fẹ́mi Wahab lórí Facebook. Lórí YouTube àtúwà ń bẹ̀ náà, Believers Citadel TV, Believers Citadel TV òun ni YouTube wa. Ẹ lè lọ síbẹ̀, ẹ máa rí àwọn fídíò lóríṣiríṣi, tọmọdé tàgbà, ti deliverance. Tó bá ẹ bá mi sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ìgbéyàwó, ti àgbéyàwó náà wà ń bẹ̀. Kò sí nǹkan tí agbára Ọlọ́run ò ká. Ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa a ò mọ bọ́lọ́run ṣe gbogbo nǹkan. A kàn mú wọ eléyìí sọ pé, eléyìí sọ pé. A gbọ́dọ̀ dọ́lọ́run mọ̀ fúnra wa, a gbọ́dọ̀ dọ́lọ́run mọ̀. You must be a Christian to be a good husband. You must be a Christian to be a good wife. You must be a Christian to be a good children. You must be a Christian to be a good parent. Without being a Christian before anything, o kàn lè ṣe kan ṣe wàá dẹ̀ rò pé òun ṣe normal. Christian náà sọ bọ́lá òun ṣe ní ká ṣe kíní, kò sí ní tó lọ́n dá tí ò fún wa nípa tí máa ṣe. So wọ́n jẹ́ kí n dákẹ́ ń bẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, olótù.
Tọ́, ẹ ṣeun o, ẹ ṣeun ṣeun. A really mọ rírì, appreciate, ìyẹn ni pé a mọ rírì.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣe púpọ̀, ẹ dẹ̀ ṣeun, ẹ kú ìnáwó sí wa. Ẹ a mọ rírì yín o.
Ọlọ́run ló ṣe yẹn, Ọlọ́run ló ṣe yẹn. Àtúnṣe máa ṣe lọ náà.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, ẹ lọ sí comment section, ẹ jẹ́ àjọ wo kí lè ro tiyín náà pẹ̀lú ohun tẹ́ ẹ gbọ́ yìí o. Ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì o, kẹ́ ẹ sì subscribe tó bá jẹ́ pé ń wò ó fúngbà àkọ́kọ́ ni. Bákan náà, ẹ láǹfààní àti wo Bembeyeke Comedy ní YouTube náà, àwọn àwàdà ẹ̀fẹ́ wa ní ìbámu pẹ̀lú ọ̀nà àti gbé àṣà wa lárugẹ, á kẹ́kọ̀ọ́ níbẹ̀. Kò mọ́ síbẹ̀ nìkan, ìkànnì yìí mo fẹ́ kẹ́ gbà wípé tàwa ni tí ní tòótọ́, gbogbo ìsápá láti mú kí gbogbo ẹ̀ kó máa dùn, láti máa gbé onírúurú nǹkan tuntun wá làwa yóò máa ṣe. Ẹ ṣeun púpọ̀, àmọ̀rírì yín. Ẹ máa wò ó lóní Bembeyeke o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bembeyeke lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bembeyeke, ẹ tún máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bembeyeke.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé ralẹ̀ ralé bánikọ́lé ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtànwódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa láti Lagos Island sí orílẹ̀ oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Ayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.